Ẹ kú dédé wòye o, gbogbo ẹ̀yin ènìyàn wa. Ó tójọ́ mẹ́ta. Ohun tí a fẹ́ mú wá fún yín lónìí ni ìyàtọ̀ láàrin olóyè àti ìjòyè. Kí ni mo pè é? Olóyè àti ìjòyè. Kí ni olóyè? Olóyè ni ẹnikẹ́ni tí a fi oyè dá lọ́lá, tí kò kí ń ṣe pé wọ́n ń jẹ oyè náà ní ìdílé wọn. Ìyẹn ni à ń pè ní olóyè. That is an honorary chief, honorary chieftaincy title. Gbogbo ẹni tẹ́ bá ti gbọ́ tán pè ní olóyè kìíní kan, honorary ni. Àwa ní ìjòyè, that is hereditary. Ìyẹn túmọ̀ sí pé àwọn oyè, chieftaincy title, tó jẹ́ wípé by tradition, ìṣẹ̀dálẹ̀ ìlú yẹn o, ẹbí àbí ilé yẹn ni wọ́n ti máa ń jẹrú oyè bẹ́ẹ̀, bíi balógun, ọ̀túnba, òsì ọba, aṣáájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, depending on ìlú tí ó bá jẹ́. Ṣùgbọ́n àwọn oyè tó jẹ́ pé inú ìdílé, inú ilé ni wọ́n ti ń jẹ́, tó jẹ́ pé àtìrandíran ni, ìyẹn là ń pè ní ìjòyè, that is hereditary chieftaincy title. Ṣùgbọ́n honorary chieftains or honorary chief, àwọn yẹn là ń pè ní olóyè. Ṣó ti yé yín? Ẹ ṣeun púpọ̀.